Nǹkan àfọ̀hún náà ṣe. Then kí ló dé tàì lọ aṣọ táà fi ń kírun? Haramu tẹ́ ń wí nísìn, gbogbo ṣe ara mi pátá kò tó sùn kan, àbí hajj. Ìrun tá ń kí jojoojúmọ́, àwọn aṣọ táà fi ń kírun, kí ló tàà kípò tó pọ̀n láfi sinra wa? Kí ló tàà kàún sí ìjọsìn? Ẹ́ lóòótọ́ àwọn kan máa ń sàdé, wọ́n máa ń ṣe àsọ́lẹ̀ rẹ̀. Bá aṣọ ara mi lọ fi kíní, ẹ mọ̀ bí tí wọ́n ti mú. Tí ẹ sọ bí wọ́n ti mú fún yín. Kò kàn wọ́n, wọ́n kàn mú ni. Kò kàn wọ́n. Bá ṣe wá sí hajj nínú àwọn tán ṣe hajj pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Ọkùnrin kan wá ń bẹ́ẹ̀bẹ́, rànkúnmí rẹ̀ tó gùn, rànkúnmí ẹ̀ kọsẹ̀, ẹni ẹ wá ṣubú látòrí rànkúnmí. Ṣẹ́gbọ́n mi, ó wá kú. Wọn ò tí ì parí sí hajj. Ànábì wá ní ẹni tó kú yìí, ẹ̀sìn níbi aṣọ ẹ̀, aṣọ tó wà lára rẹ̀, aṣọ ara mi, òun náà ni ẹ fi ṣe káfánù fún. Ẹ máa gbọ́ o, òní kẹ́ fi ṣe káfánù pé aṣọ tí ó fù tí a máa fi ń wé òkú. Because ẹ má gbàgbé ìrìnrìn àjò ni wọ́n wà. Òyìn àjò wọn ní ó mọ́ sọ pé ẹ dákẹ́ bá ara aṣọ wọn ò ní nìkan kan rà. And aṣọ ìṣẹ̀ kan ti sáà purpose bá ṣe máa ń sòkú náà pé ẹ fi shroud ẹ̀. Àmọ́ o, wala tukhamiru rasa. Ẹ má cover orí ẹ̀. Fa innahu yub'athu yawmal qiyamati mulabbiyan. Níjọ́ alkiyama tọ́lọ́wọ́ bá gbé dìde, labbaika Allahumma labbaika ni ó fi dìde. Pé tí ó fi jẹ́ sáìn pé ó ń ṣe hajj lọ́wọ́ lókú. Òun làdíìsì tó wà ń bẹ. Question wá ni pé ṣé wọ́n kú sí hajj ni? Ó kú sí hajj. Ṣé wọ́n náà tó fẹ́ dìde kí wọ́n sí labbaika nígbà tó padà labbaika ni? Ẹ̀hẹ́n, aṣọ ara mi ò ní kankan tó special. But àdíìsì ilé wọn pa kọ́lọ̀ náà jẹ́rìí sí, Ọlọ́run ti jẹ́rìí sí already. Because gbogbo àwọn táwọn náà parí hajj pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n kú síbẹ̀, àbí? Wọn sáà ní faṣọ ara mi tí wọn náà, wọ́n tẹ̀ tí bọ́ dànù. Èyàn jẹ́ part one, part two. Ṣẹ́tẹ́ bá tó wá wá jinlẹ̀ jinlẹ̀ jinlẹ̀, yóò tó wá fẹ́ mọ́jọ notion jahiliya tó kù. Kí notion jahiliya tó kù ni pé àwọn ará jahiliya ni wọ́n máa ń kó ẹ̀sùn táwọn bá ṣe bá a sọ. Wọ́n á fi exonerate ara wọn. Táwọn bá fẹ́ ṣe tọ̀wáfù táwọn ṣe báyìí, tó bá ti dé, òhò ni wọ́n ṣe tọ̀wáfù wọn níwọ̀n kankan. Mọ̀nà kí ló dé? Wọ́n ní, ah, aṣọ tá a fi ṣe lọ́wọ́ ọba ní gbogbo ọdún, ká tó fi ṣe lọ́ ìgbọ́, sásọ ló ṣe lọ́hùn. Àbóhùn, òun lọ́hùn fi sọ pé ká má ṣe tọ̀wáfù ní òhò mọ́. Lànà sàsán fi sọ bẹ́ẹ̀. So aṣọ yìí ò sí kankan tó wà ń bẹ́. Aṣọ ìbúra ló dìhun àti tó wẹ́lẹ̀. Ẹgbọ́n mi yé, ìjọsìn téèyàn ṣe èèyàn lèèyàn ní nínú rẹ́kọ́ọ̀dù èèyàn. Ẹgbọ́n mi yé. Tọ́, Ọlọ́run, téèyàn bá ti mọ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tá a máa ń wí, àwọn nǹkan míì tá a máa attach mọ́ nǹkan máa wá lá ní, báwo bá ti ní àwọn nǹkan ò ṣe, àwọn náà ní lóṣàn, ẹgbẹ́ pé àkọlọ́wọ́ bá kó rọ̀jò kẹ́, ẹgbọ́n, fún yàn, ẹni tó bá tọ́ sí kẹ́ ni o, bójò wọn ò bá lọ sí ọ sínú odò. Ọ̀kan mẹ́ta àwọn olórin lábá ní sọ, ó ní wa man yanfa'ul insana anna ghamaima, kò ní sáǹfààní fọ́mọ ènìyàn kan sọ pé ẹ̀wọ̀n ìsújò báyìí, tasuhu alayhi tata hida dara'ihi, pé òun ni yóò máa sẹ́ sí tán bá ti ṣe tán. Walau kana fi qurbi minal ma'i rọ̀gbàtàn. Tó bá ṣe pé kán síyàn síbi tó mi bá súnmọ́, ó bá wúlò ní àá, lànà fásà náà sóòn fi quburil baqa'ihi. Àwọn èèyàn máa compete ní pé sórí tókè bá wà báyìí tí àgbàrá ń bọ̀ wá, abẹ́ àgbàrá yẹn ni ẹ máa sinmi sí, because ibẹ̀ lómi ó sàtìpà dà sọ gbogbo gbà. Ní ọ̀lẹ́gbọ́ táwọn èèyàn ṣe. Àwọn tán ń sin sílé wọn tán sọ pé ibi tó mi tọ́lẹ̀tì bá ti kan sínú sàárè kan, wọ́n mọ̀ pé yẹ̀yẹ́ wọn ni. So àwa la níṣẹ́, kì í sàwọn nǹkan tá a fi ṣe yìí. Ẹ̀hẹ́n. Ẹ má yẹ mọ́ ìkẹ́nìkan kan kára wọn. Mo rò pé tí ń fa gbogbo kí ni pé ìnáwó tí hajj mú lọ́wọ́ ló ń kálukú sáfẹ́ máa fi proof point pé, ah, aṣọ ara mi nù, ló fi mú eyín wá, ló fi mú sábàkà wá, ló fi mú àga ṣẹ̀rífù wá. Tọ̀ pé kó kálukú sáfẹ́ máa ṣó náà pé, ah, wo máa ń gbà tá lọ sí hajj. Pé, ah, kọ́lá ìlú máa sọ pé hajj ni mo ti tọrọ ọmọ yìí, hajj ni mo ti tọrọ ìyàwó, gbogbo kan hajj, hajj ni, because ó mú cost wá. Ṣùgbọ́n Ọlọ́run ọba fẹ́ kan mọ́ jù wá lọ náà. Èyí tó náà kò sí ẹni tó bá fẹ́ dé sábàkà, ẹ gbọ́. Àwọn sì ń ta fún àwọn Áfíríkà tó bá fẹ́ dé.